أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
أياما معدودات، فمن كان منكم مريضا أو على سفر فعدة من أيام أخر، وعلى الذين يطيقونه فدية طعام مسكين، فمن تطوع خيرا فهو خير له، وأن تصوموا خير لكم إن كنتم تعلمون.
شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان، فمن شهد منكم الشهر فليصمه، ومن كان مريضا أو على سفر فعدة من أيام أخر، يريد الله بكم اليسر ولا يريد بكم العسر، ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون.
وإذا سألك عبادي عني فإني قريب أجيب دعوة الداع إذا دعان، فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون.
أحل لكم ليلة الصيام الرفث إلى نسائكم، هن لباس لكم وأنتم لباس لهن. علم الله أنكم كنتم تختانون أنفسكم فتاب عليكم، فتاب عليكم وعفا عنكم. فالآن باشروهن وابتغوا ما كتب الله لكم، وكلوا واشربوا حتى يتبين لكم الخيط الأبيض من الخيط الأسود من حدود الله فلا تقربوها، كذلك يبين الله آياته للناس لعلهم يتقون.
يا أيها الذين آمنوا.
Ọlọ́run bá lóun pé gbogbo àwa mùmìnì.
Ọlọ́run ló ń pè gbogbo àwa mùmìnì.
Bàbá kéwúdé náà, òun là ń tú. Òun là wà lórí ẹ̀ báyìí. Láàsì tú pẹ̀lú ògùn Ọlọ́run. Àwọn àyà yìí láwọnú gbogbo ẹ̀ka tó lọ nínú àwẹ̀ yìí pẹ̀lú ògùn Ọlọ́run. Yóò tún lè dá controversial lẹ́ o. Òyìn ò lè kò lágbára, tó bá wùn ẹ́ bọ̀, ẹ́ má bọ̀.
Ó bá wùn ẹ́
Tó bá wù ẹ́ tí mo bá wí yẹn kó tẹ́tí sí, tó bá wù ẹ́ má tẹ́tí sí.
Ohun ẹ̀kọ́ tẹ́tí sí, ó yẹ ọkọ̀ má
Kò sí àánú ẹ̀.
Kò sí àánú ẹ̀.
Àmọ́ la'allakum tattaqun.
Tattaqun.
Níbi tá bá kí ó dé ní pé wọ́n ń torí ká lè bẹ̀rù Ọlọ́run làwa ń ka àwọn ìtàn wípé laysa bi insanin wala aqilin man lam ya'i at-tarikha fi sadrihi wa man wa'a akhbara man qablahu adafa a'maran ila umrihi.
ليس بإنسان ولا عاقل من لم يعن تاريخ في صدره ومن وعى من قبله أضاف أعمارا إلى عمره.
Ọ̀rọ̀ àwọn tó ti ṣáájú yẹn, àìmọ̀ ká dẹ̀ máa tẹ̀lé ló jẹ́ abára ń bí tá bára wà yìí.
Ọ̀rọ̀ àwọn tó ti ṣáájú, àìmọ̀ ká sì máa tẹ̀lé lórí abára bí ká ti bára wa yìí.
Àwa ń fi hàn ayé pé a níwájú, a láwọn ta lè kọ́ṣe.
Àwọn fi hàn ayé pé àníwájú àláwọn ta lè kọ́ṣe.
Àfi ká kọ́ṣe àwọn míì.
Àfi ká wá kọ́ṣe àwọn míì.
Ká mú àfà lọ́dọ̀ wọn làfà.
Àmú àfà lọ́dọ̀ wọn làfà.
Àwò láàfà.
Àwọn ò láàfà.
Ká tẹ̀lé fatuwa tí wọ́n bá gbé kalẹ̀ fún wa. Àwọn àfáà wo ṣe fuqaha, wọ́n sì lẹ́tọ̀ọ́ sí fatuwa tá fi tẹ̀lé fatuwa wọn. Fatuwa tá bá wá gbà ta import, òun ni fatuwa.
Àtẹ̀lé àwọn àfáà tiwa, ìdájọ́ ẹ̀sìn táwọn àfáà tiwa tí wọ́n wà nílẹ̀ wa tí wọ́n ṣe, àtẹ̀lé tí wọ́n ṣe lọ́hùn làwọn ṣe wá nípa yìí làwọn kò fi àwọn làfáà ẹ̀ẹ́dẹ̀ àwọn tiwa tó wà ní.
Bẹ́ẹ̀ sì ni Imam Shafi'i
Radiyallahu ta'ala anhu.
Ta'ala anhu, ó kéwú lọ́dọ̀ Imam Malik. Ìkéwú lọ́dọ̀ Imam Malik yẹn, wọ́n yapa ara wọn. Ó gbọ́?
Hayyakumullah. Níbi àwọn ètò míì.
Imam Shafi'i.
Ìmáàmù Ṣáfì ó tó lọ́dọ̀ Ìmáàmù Málìkì, ó ti wá tó lọ́dọ̀ rẹ̀ náà tó ó ti bẹ́ẹ̀ wọ́n fi yapa ara wọn.
Kò pé Imam Maliki nígbà tó ń ti àwèrè ní ó ń sínwín. Imam Maliki ò ní sọ, Imam Shafi'i ò sọ bẹ́ẹ̀ rí.
Ìmáàmù Ṣáfì yóò sọ bẹ́ẹ̀, ó ní àfáà tó ń tó lọ́dọ̀ rẹ̀ lórí àdúgbò gbọ́rọ̀ yìí kò sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Nígbà tó wọ́ tó dé Iraq,
Nígbà tó dé Iraq,
ó bá wọn ará Iraq
ó bá àwọn ará Iraq
tó já sí pé mazhabi Abu Hanifa
tó jẹ́ sí mọ́sí àti Abu Hanifa
tó ṣáájú Maliki, òun làwọn tẹ̀lé.
tó ṣáájú Málìkì, Òun làwọn tẹ̀lé.
Ó gbé mazhabi tí ẹ̀mí kalẹ̀ mẹ́.
Ó gbé mọ́sí àbí tiẹ̀ ní kalẹ̀ bẹ́ẹ̀.
Nítorí pé ó rí àwọn àṣà kan
Nítorí pé ó rí àwọn àṣà kan
tó yàtọ̀ sí àṣà tí èyí tí Imam Maliki dá lẹ́jọ́.
Tó yàtọ̀ sí àṣà tí Ìmáàmù Málìkì dá lẹ́jọ́.
Nígbà tó tún kúrò ní Iraq,
Nígbà tó tún kúrò ní Iraq,
Mazhabul Qadim nìyẹn.
Mọ́sí àti ó ti lọ sí wákàtí ti láyé yẹn.
Ancient, I mean, old mazhabi nìyẹn.
Ó máa ṣe àbí yẹn.
Lọ́dọ̀ Shafi'i.
Lọ́dọ̀ Ṣáfì.
Nígbà tó dé Masari,
Nígbà tó tún wá dé Mọ́sárì,
ó bá àwọn ará Masari, ó tún bá àwọn mí lọ́dọ̀ wọn àṣà.
Ó bá àwọn àmì lọ́dọ̀ tí wọn.
Ó gbé mazhabi mi kalẹ̀.
Ó tún gbé wọ́n sí àbí yìí kalẹ̀.
Ó jẹ́ mazhabi méjì
Ó jẹ́ pé wọ́n sí àbí méjì
tí Imam Shafi gbé kalẹ̀.
Tí ìmáàmù Ṣáfì yìí gbé kalẹ̀.
Allahu Akbar.
Radiyallahu anhu.
Méjèèjì tó gbé kalẹ̀ yìí,
Méjèèjì tó gbé kalẹ̀ yìí,
kò fi sọ wípé a Imam Maliki ò ríṣẹ́ ṣe.
Kò fi sọ pé ìmáàmù Málíkì kò ní iṣẹ́ ṣe.
Kò fi sọ wípé òun fi dá tí ẹnu.
Kò sọ wípé òfin dá sí ẹnu.
Mazhabi méjèèjì yẹn, Ṣáfì ti masari tó lógbẹ̀yìn, òun ni mazhabun jadid fún Ṣáfì, fún àwọn Ṣàfi'íyà. Méjèèjì ló ná lò. Tó àwa mú nínú ọ̀rọ̀ àwọn tó ti ṣáájú yìí, àfi ń kọ́ra alẹ́kọ̀ọ́. Àwa sọ̀rọ̀ ọmọ alága, a sọ̀rọ̀ àwọn àfá, a sọ̀rọ̀ bí Ìlọrin ṣe jẹ́, bí Ìlọrin ṣe bẹ̀rẹ̀. Ìlọrin bẹ̀rẹ̀ pẹ̀lú ọba Abdulsalam. Ọba Abdulsalam, ọba Ṣítà tẹ̀lé. Nígbà tó bá Ṣítà tẹ̀lé, ọba Mọ́mọ́ náà tẹ̀lé. Ó di ọba mélòó? In tó wá ṣàlàyé bọ́n ṣe tẹ̀léra wọn àti nǹkan tó ń ṣẹlẹ̀. Ká wá lọ asrul islami àti asrul amawi àti asrul Abbas al-awwal wa asrul Abbas al-thani. Asrul islami àmọ́ fajrul Islam yẹn ó parí lórí àwọn khulafa'u mẹ́rẹ̀ẹ̀rin. Asrul islami yẹn. Asrul amawi bẹ̀rẹ̀ láti orí Muawiya, Yazid àtàwọn ọmọ àti gbogbo kálukú wọn tí wọ́n jẹ ní Súríà.
Abi Sufyan,
Syria ni wọ́n ti jẹ kí Asrul Abbasi tó wọlé. Asrul Abbasi tó wọlé yìí, Abdullahi ibn Safah ó yanjú gbogbo àwọn Khulafa Abbasi yẹn, kò sẹ́kàn kúnú wọn, gbogbo orí pa wọn pátá látọ̀kẹ̀dẹ́lẹ̀ gbogbo ẹ̀lú wú.
Abul Abbas as-Saffah.
Bó ṣe wú yẹn, kò sórí pa kan fún Muawiya, àwọn Àmàwí yìí ní Damascus mọ́, tayọ wípé Masjidul Amawi òun ló kù fún wọn lórí pa.
Allahu Akbar.
Kódà sàárè wọn ti sàárè, ó wú sàárè wọn dànù.
Àwọn tọmọtọmọ.
Ah ah. Subhanallah.
Mọ́ má pẹ̀jú rẹ̀ wá ní o.
Ń bọ̀ wá díẹ̀ díẹ̀.
Asrul Abbasi ni Asrul Abbasi al-awwal, Asrul Abbasi sani, òun ni Asrul Nahdatil Ilm. Tí wọ́n wá ṣe ìfàdù àwọn onímímọ̀ káàkiri, tí wọ́n sì gbà wọ́n láyè. Ní Lárúbáwá fi dìde, ìmọ̀ dìde ní aṣọ yìí. Ìmọ̀ tí wọ́n gbà àtàwọn nǹkan tí wọ́n rí lọ́dọ̀ àjòjì tí wọ́n yé ṣe Lárúbáwá, àwọn wá fi kún.
Wọn àmọ́ lórí pé nǹkan tán ti ṣe yẹn kò sọ́nà mọ́. Rárá, nǹkan tán ti ṣe rèé, ẹ̀yẹn fi kún, kí ni tí yín tẹ́ fi kún? Ló fi já sí pé arithmetic lásìkò gbà yẹn wọ́n gbà numbers, wọ́n ń pè kan ní Roman figure, wọ́n ń pè kan ní Arabic figure. Arabic figure yìí òun ni wọ́n ń lò. Lárúbá tán bá ti ka òǹkà dé mẹ́sàn-án tẹ́lẹ̀, òǹkà sí pín. Lárúbá wá ní àà tó bá pín bẹ̀yẹn lórí mẹ́sàn, ẹ fòdó sí, ẹ wá gbé owó kan síwájú ẹ̀ kó máa jẹ́ ẹwà.
Allahu Akbar.
So ó do yẹn òun ni Lárúbá pè ní sífòrò. Sífòrò yẹn òun ni zero. Èdè Lárúbá náà ni.
Allahu Akbar.
Tó bọ́ sínú èdè míì. Ọ̀gbọ́n mi.
Akramakumullah.
Zero yẹ èdè Lárúbáwá ni tó wọ́n sínú èdè míì. Nígbà tí wọ́n débẹ̀ tó jẹ́ pé gbogbo tí wọ́n gbé bọ̀ látọ̀dọ̀ wọn mẹ́sàn-án ni ó dé. Àwọn náà wá fi òdo kún láti ní pé kó lè máa ṣe kí ni tẹ́ bá ti dé òdo ẹ sọ̀kalẹ̀ kan nìyẹn, ẹ tún gbé wà lòsì kẹ̀kẹ́ sí ìta láti tẹ̀ lọ.
Ọ̀kárì. Ó ti bá mi ṣàlàyé ẹ̀ dáadáa. So bí wọ́n ti ṣe bẹ̀rẹ̀ ní
Kí wọ́n ti bẹ̀rẹ̀ nìyẹn.
pẹ̀lú ọlá ipé wọ́n pè àwọn àfá, wọ́n ṣílẹ̀kùn fáwọn àfá.
Ọ̀la wípé wọ́n ṣí ẹ̀kún fún àwọn àfáà.
Ìlọrin náà wá ṣe bẹ́ẹ̀.
Ìlọrin náà wá sí bẹ́ẹ̀.
Ìlọrin tó ṣe bẹ́ẹ̀ yẹn, nínú kàtà aka alwajhul qabali, àwọn àfáà tó wà wájú lọ́wọ́ wájú ní ààfin títí wọ Gàmbàrí,
Àlẹ́ Fúlàní.
Gbogbo Balógun Fúlàní títí sọ̀kalẹ̀ bẹ́ẹ̀. Inú wọn ni bí gọ́ọ̀rẹ̀ ní òkè Àjànàkú, ìsàlẹ̀ Àjànàkú. Wọ́n ní mo sì má pèjúwe bí gọ́rẹ̀ wá.
Bẹ́ẹ̀ ni ibi ọ̀rọ̀ náà.
Náàwù sọ́rùfù mìíràs ọ̀hún náà ṣe sínú tíra ẹ̀. A máa wá lọ bẹ́ẹ̀, á lọ ìsàlẹ̀, a fi bọ́ sókè Màlẹ̀. Àwọn àfáà náà lọ nísàlẹ̀ Gàmbàrí yẹn, àwọn àfáà tó yọ ń bẹ̀ wọ́n pọ̀ gan. Ìṣẹ́ pé á tíra wọn wá jóná àbí èkúté jẹ tíra, rárá, ó wà nílẹ̀.
Tó bá wá yóò rí.
Àwọn tó wá wà yìí tá a lè sọ yìí, inú wọn ni àfá ọmọ yíyà. Àfá ọmọ yíyà àfáà ni.
Rahimahullah.
Ọlọ́run kó bá kẹ́ gbogbo wọn. Mọ̀ mú wá lẹ́yọ kọ̀ọ̀kan ní wọ́n iṣẹ́ yọkan o.
Ọmọ òkókó ọmọ náà wà ń bẹ̀.
Wọ́n iṣẹ́ yọkan. Àfọ́ ọmọ yíyà yìí, wọ́n ní àwọn àkọọ́lẹ̀ àtàwọn oríṣiríṣi tírà àti ìtàn. Inú orípa wọn àtọmọ tí wọ́n tún fi ilẹ̀ ni Mùkádàmù lè ní Mùkádàmù àgbà fún Lọrin.
Allahu Akbar.
Ọlọ́run kó jẹ́ ká rí wọn pẹ́.
Àmín.
Àwọn orípa wọn ni. Inú àwọn míì tí wọ́n tún ìjọ lògbà pẹ̀lú àwọn bígọ́rẹ̀ tí mo wí lọ́mọ kókóró. Ọmọ kókóró ló ṣe tíra Akhbarul Qurun wa Ulamai Ìlọrin. Ó ṣe tíra, tíra ẹ wà nílẹ̀ o. Bàbá ṣe tàkíkù tíra.
Láì sì kọ́kọ́ ẹ̀ sí.
Wọ́n sì kọ orúkọ ẹ̀ sí. Èèyàn náà bẹ́ẹ̀ ó fi wá dé òkè Málí lọ́dọ̀ wa. Ó tó dókè Málí yẹn, ẹ̀yìn lẹ́yìn ni Sheikh Kamal o. Kò sí ń sáfú àwọn tí mo dárúkọ yìí o. Àáfà Tajul Adabi ó lè bínú, ó lè rí pé bákan. Mo ń sọ bó ṣe rí fún ẹ, tó bó ṣe rí yẹn, à ní parọ́ mọ́. Ẹni tí mo dẹ̀ ń sọ yìí kò ń ṣe pé mo kéré Sheikh Kamal. Rárá, kò gbọ́ mi o.
Mo farabalẹ̀ gbọ́ tí bàbá wa pẹ̀lú gbólóhùn tí wọ́n sọ yìí, wọ́n fi kéré ṣé màmá rárá, mo farabalẹ̀ kó gbọ́.
Àmọ́ kò sí ń sá fún wọn tí mo ń wí.
Sáfù àwọn tí bàbá
Má rò pé ní ìsìn nígbà tí wọ́n bá ṣe ń dárúkọ Sheikh Kamal, kò sáàfà wájú mọ́.
Láì.
Ṣé wọ́n gbọ́ mi?
Ó yá wa.
So ẹ jẹ́ kó yé wọn. Torí ẹlòmíì wá láàlé ni ó tún bú wá ní Sheikh Kamal mú kí kálukú bá mi gbọ́.
Kálukú tẹ́ farabalẹ̀ kẹ́ gbọ́.
Ọmọ lẹ́yìn lẹ́yìn ni Sheikh Kamal.
Ọmọ lẹ́yìn lẹ́yìn ṣé Kamal.
Tí Tajul Adabi jẹ́ àfá rẹ̀.
Títà ilẹ̀ aláàbí jẹ́ àfáà fún wọn.
Lẹ́yìn Tajul Adabi, àwọn tí Tajul Adabi kọ́ ń kíwú.
Àwọn títà ilẹ̀ aláàbí kọ́ pé
Inú wọn làáfá Àlàbí Oníkìjìpá.
Inú wọn ni àfáà Àlàbí Ìfà.
Inú wọn ni àfá Salman Ake.
Inú wọn ni àfáà Salman Ake.
Bẹ́ẹ̀ ni bàbá.
Inú wọn ni àfá Sàká Ọmọdá.
Inú wọn ni àfáà Sàká Ọmọdá.
Àwọn ìṣáájú.
Ó sì ń fún wọn lóyè.
Ó sì fún gbogbo wọn fún wọn lóyè.
Orúkọ Hájì Kamali kọ́ ni Kamali.
Orúkọ àlà bàbá wa ní Kamal kọ́ ní Kamal.
Oyè ni.
Oyè ni.
Allahu Akbar.
Kamaluddin.
Agbọ́tà lónìí.
Kamaluddin.
Kamaluddin.
Lóyè tó fún.
Lóyè tí bàbá kájà aláìsí. Pàṣẹ Ádámù kọ́ kalẹ̀. Lọ́run là ń kà la fi ń mọ̀ pé wọ́n ti lórí pa, wọ́n sì ti wáyé, wọ́n ṣiṣẹ́.
Ọba mọ́mọ́ tí mo wí.
Ọba mọ́mọ́ tí bàbá wa wí yìí.
Lẹ́yìn ọba Abdulsalam, ọba Ṣítà.
Lẹ́yìn ọba Abdulsalam, ọba Ṣítà.
Tí wọ́n kó àwọn àfáà wọ̀lú.
Tí wọ́n kó àwọn àfáà wọ̀lú.
Ọba yẹn ó burú díẹ̀.
Ọba yẹn ó burú díẹ̀.
Ọlọ́run kó kẹ́ gbogbo wọn.
Ọlọ́ba akẹ́ gbogbo wọn.
Àmín.
Bí Hajjaju bun Yusuf Saqafi bó ṣe wà nù Amawi.
Kọfí.
Bó ṣe wà máa mọ́ wí.
Àjáàjì.
Hajjaj bun Yusuf bó ṣe wà Yusuf Athaqafi bó ṣe wà nù Amawi.
Àjáàjì Yusuf. Àsákọ̀fì. Bó ṣe wà nínú Amawi.
Tó yẹn ṣe burú débi pé tó bá rí àwọn èèyàn báyìí, a ní inni ra'aytu ru'usan qad ayna'at wa hana qitafuha wa inni la sahibuha.
Allah.
Ọ̀rọ̀ àwọn orí tó ti pọ́n bí ọ̀gẹ̀dẹ̀.
Ọba wo àwọn èèyàn bá ní orí àwọn orí tó ti pọ́n bí ọ̀gẹ̀dẹ̀.
Àsìkò kíkà ètò.
Àti kíkà rẹ̀ ó ti tó báyìí.
Èmi sì ní ń kà.
Èèwọ̀n ni ó sì ka.
Kai. Allahu Akbar.
Àwọn èèyàn ti lọ.
Àwọn èèyàn ti lọ.
ومن وعى أخبار من قبله ليس بإنسان ولا حاكم من لم يعي التاريخ في صدره ومن رأى أخبار من قبله أضاف ما لم
Ọba mọ́mọ́. Ọwá mú kan wáyé pé nísàlẹ̀ lọ́dọ̀ wa ní Òkè Màlì, àfáà kan wà mẹ́ precisely wọ́n tán má gbàjì. Àfáà yìí òun láyé ọba mọ́mọ́, òun lọ wá ní ọba mọ́mọ́ bá débi wípé àfáà kan ò gbọdọ̀ ṣe wáàsí mọ́.
Ọba mọ́mọ́ bá lè bí àpá àwọn ò gbọdọ̀ ṣe wá sí mọ́.
Nígbàtá àwọn àṣejù àwọn tó rò wípé àṣejù àwọn àfáà yẹn pọ̀.
Tó rò wípé àṣejù àwọn àfáà yẹn pọ̀.
Wọ́n wọn gbọdọ̀ ṣe wáàsí mọ́.
Wọn ò gbọdọ̀ ṣe wá sí mọ́.
Gbogbo ẹni tí ó bá ṣe wáàsí kó máa wá gba ìyọ̀ǹda.
Gbogbo ẹnikẹ́ni tí ó bá wá ṣe wá sí kó máa wá gbà yọ̀ǹda lọ́dọ̀ òun.
Àfáà yìí ló wá láyà ló wá àà ní ṣe wáàsí mọ́kẹ̀. Kájòkó nínú ìlú ká má ṣe nàṣíà, kárẹ́ ni tó nù lọ ká lóhun ló mọ̀ tàbí léèrè ṣé bẹ́ẹ̀ ló dára. Walitẹ̀kún minkum tolúwa wídà. Ẹwọnú èmi ò mọ̀ wákà dáadáa. Èyí tó ṣe sínú tó wí wákà tó dá yẹn.
Wákà tó dá yìí.
Rárá rárá.
Rárá Ló fi gbẹ̀yìn ẹ̀.
Rárá rárá. Ló fi gbẹ̀yìn ẹ̀.
Ló fi parí ẹ̀.
Ló fi parí ẹ̀.
Ìyẹn jẹ́ rọ̀wíyà.
Ìyẹn jẹ́ òwúyà.
So èyí tó wí yẹn
Èyí tó wí yẹn
ni bàbá bá gbé sí Lárúbáwá.
Ó ní bàbá ṣe Ádámù wọn bá gbé sí Lárúbáwá.
Rahmatullahi alayhi.
Bá nìṣó.
سكوتنا كذا بلا نصيحة كمكثنا الدجى بلا إضاءة وتركنا الجوع على ضلالة هكذا ينبغي يا أميرنا. ينبغي يا أميرنا. ولتكن منكم أمة دعاء قال ربنا من كتابنا ثبتوا لنا في كتابنا انظروا يا أميرنا.
Rahmatullahi ala Sheikh Adam.
سكوتنا هكذا بلا نصيحة.
Ká jókòó ká má ṣe wàásí.
Ṣé ká jókòó ká má ṣe wá sí?
كمكثنا في الدجى بلا إضاءة.
Tàbí ká wà ní òkùnkùn ká má tan fìtílà.
Ó dàbí ká wà lóògùn ká má tan fìtílà.
وتركنا الجوع على ضلالة.
Fà àwọn èèyàn lẹ̀.
هكذا ينبغي يا أميرنا.
Òun nìyẹn. Òun nìyẹn. Kọ́lọ́n kó bá kẹ́ gbogbo wọn.
Òun kan ní Yorùbá, bàbá kan ní Lárúbáwá, láti lè ní ká fi mọ orí pa rẹ̀ ká má gbàgbé rẹ̀. Àti bàbá tó jẹ́ ká rántí wọn àtàwọn tó ń jẹ́ pé wọ́n ti lọ náà, ọlọ́pàá wa kẹ́ gbogbo wọn.
Nígbà
Tó ṣe léyìí tó bọ́ta,
Nígbà tó ṣe léyìí tó bọ́ta,
ó dorí kọlé ọba.
Ó wá torí kò lé ọba ní tó láyà dé.
Wọ́n sì ń kọ́ tẹ̀lé.
Wọ́n tó wá ń kọ́ tẹ̀lé lẹ́yìn.
Ààrẹ ọba náà fi jáde.
Tó wá nípa àwọn
Ọba wà first láti bọ́ta yọjú sí.
Ọba wà fọ́ọ̀sì láti fọ́ ọ̀kà pé láti jẹ́ ìbá ti dáwọn àfáà lákẹ́ ìwọ́n láyọ̀ fún wa kọni náà wájú àfihàn ní.
Allahu Akbar.
Bí wọ́n ṣe sí pọ́n, bó ṣe gbé òjé lé gbogbo ẹ̀, bó ṣe gbé kúrò nù.
Ó ṣe gbé àṣẹ tó gbé kalẹ̀ pé má ṣe wá sí ló bá gbé kúrò. Èyí tó dá wákà yìí eléyìí ọ̀rọ̀ ni.
Ó ti rí nì.
Ó ti rí nìyẹn ìtàn àwọn Yẹn tí wọ́n ní orúkọ wọ́n láàmì láaka káàkéjì sílẹ̀ káàfẹ́ mọ̀ pa wọn àpáwọn òkè lọ́wọ́ la fẹ́ mọ̀.
Àwọn tòkè lọ́n tó fẹ́ mọ̀ ẹ sáwọn lórí pa bí tàwọn tí wà yìí.
Àwọn òkè lọ́wọ́ tó fẹ́ mọ̀ sán lórí pa bí tiwa yìí.
Fàtàwà ta fẹ́ import.
Àwọn ìdájọ́ ẹ̀sìn tá a fẹ́ máa ní port wá.
Ṣé àwọn ìdájọ́ ẹ̀sìn yẹn ó tó èyí táwọn tí wá ń dá yìí?
Àwọn ìdájọ́ ẹ̀sìn tá a fẹ́ máa ní port wá ní sótò yìí táwọn tiwa dá yìí.
Laysa bi insanin. Bí bàbá Sheikh Adam ṣe ṣe nì
Bí bàbá ṣe kára ṣe ṣe nìyí
láti kọ ìtàn wọn kalẹ̀.
Láti kọ ìtàn wọn kalẹ̀.
Léní
Lénìí,
project wo là ń gbé fáwọn ọmọ ní school?
Project wo là ń gbé fáwọn ọmọ ní school?
Thesis wo ni wọ́n ń kọ
Títí tí wo ni wọ́n kọ ní school
tí wọ́n fi ń gba professor?
Tí wọ́n fi ń gba professor?
Ṣé à ń da ìwé tẹnìkan tó ti kọ rí níbìkan ká dá síra wọn bá síra wọn ká kún lọ́dà? Ṣé yẹn ni wọ́n fi ń gboyè?
Ká máa dàwé èèyàn kan, ká máa ṣe copyright nìkan, ká kọ́ sí tiwa, sẹ́yìn wọ́n fi ń gboyè?
Àwọn kìíní wà nílẹ̀ fún wa.
Àwọn nǹkan wọ̀nyí ń bẹ́ẹ̀lẹ̀ fún wa.
Ìtàn wọn wà nílẹ̀.
Ìtàn àwọn èèyàn wa tó ti lọ nínú ìran wa nílẹ̀ wa ń bẹ́ẹ̀lẹ̀ fún wa.
Àwọn àfáà tá dárúkọ kínkíní ni mo dárúkọ ẹyọ.
Kí ni bàbá wa dárúkọ yìí?
Bẹ́ẹ̀ ni bàbá.
Wọ́n wá kún lọrin bẹ́ẹ̀.
Wọ́n wá kún Ìlọrin bẹ́ẹ̀.
Dé Pàkátà.
Dé Bàkátà.
Bẹ́ẹ̀ ni.
Pàkátà tá wí,
Bàkátà náà bàbá wa wí yìí.
Orí pa tí a rí ta lè tọ́ka sí tí gbogbo wọn mọ̀.
Orí pátá nìkan lè tọ́ka sí gbogbo wa ó mọ̀.
Òun làfá aláyà.
Ó ní bàbá wa fà aláya.
Lansarudin.
Ní Ansarudin.
Harazim.
Arazi.
Aláyà.
Aláya.
Ilé aláyà.
Ilé aláya.
Tí wọ́n ti jáde, ilé tó tóbi ni.
Ilé aláya tí bàbá náà ti jáde, ilé tó tóbi ni.
Àfá aláyà gan-an.
Àfá aláya gan-an.
Aláyà yẹn ọ̀bọ ni wọ́n ń pè láàyà.
Ọ̀bọ ni wọ́n ń pè ní àyá.
Èyí tí ó wà dá ní pé wọ́n pè ilé ọlọ́bọ̀ mọ́.
Wọ́n wá pè nílé ọlọ́bọ̀ mọ́.
Wọ́n máa pè nílé aláàyà.
Àwọn tí wọ́n pè nílé aláya.
Àfá wa Gáálí.
Àfá wa Gáálí.
Àgbà.
Àgbà.
Lọ́hùn lókè lọ́hùn.
Lọ́hùn lókè lọ́hùn.
Kò sí ẹni tó mọ̀ mọ̀kọ́mọ̀ ẹ̀ ní gbogbo Ìlọrin.
Kò sẹ́ni tó mọ̀ mọ̀kọ́mọ̀ ẹ̀ ní gbogbo Ìlọrin.
Allahu Akbar.
Tó dàbí ti bàbá yìí.
Ẹ́?
Tó dàbí ti bàbá yìí.
A ní kò sẹ́ni tó mọ̀.
Sẹ́ni tó mọ̀.
Ó tún ní pé ó tún ní fi sí pé tó dàbí.
Ayyakumullah. Allahu Akbar. La baka.
Radiyallahu ta'ala.
Sẹ́ni tó mọ̀ bẹ́ẹ̀ tó mọ̀ tó ọ̀dọ̀ ẹ̀ ni wọ́n ti ń ké.
Ọ̀dọ̀ ẹ̀ ni wọ́n ti ń ké.
Maqamatul Hariri bẹ́ẹ̀ ni.
Maqamatul Hariri.
Mo tún fún ẹ lápèjúwe kan ní.
Àpèjúwe kan tún nìyẹn fún ìtò wà lẹ̀.
A máa mú bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀
Ìtàn.
tí ó máa fi tọ́ka wípé Ìlọrin ìlú àfáà ni.
Tí ó máa fi tọ́ka wípé Ìlọrin ìlú àfáà ni.
Ọ̀rọ̀ wípé àbùmọ́kọ́.
Ọ̀rọ̀ àbùmọ́kọ́.
Padà á sọ́wọ́ òkè báyìí.
Ẹ̀yà bọ́ sókè.
Tún padà á sọ́wọ́ òkè.
Wọ́n ní ká padà wá sọ́wọ́ òkè báyìí.
Ní ó jẹ́ àyànjú ẹ̀tẹ́. Ní òkè Màlẹ́tà ń sọ yìí.
Ní òkè Màlẹ́kà ń sọ yìí.
Ó fi wá wá bẹ́ẹ̀.
Tó wà wá bẹ́ẹ̀.
Tó wá wá bẹ́ẹ̀.
Padà sọ́dọ̀ afá Mẹ́líkì.
Padà sọ́dọ̀ àfáà Málíkì.
Ẹ̀sìn ní ó bí wá.
Ẹ̀sìn yóò fi wá.
Àfá Mẹ́líkì yìí ló bí àfá Sálíù.
Àfáà Málíkì
Ló bí ìyá àfá Sálíù.
Ló bí ìyá àfáà Sáyì.
Ẹ̀sìn ní ó bí wá.
Wá.
Àfá Sálíù yẹn ló wá kọ́ bàbá.
Àfáà Sáyì yẹn ló wá kọ́ bàbá. Bàbá Sheikh Adam.
Ẹ̀sìn ní ó bí wá.
Ẹ̀sìn yóò fi wá.
Kí ló fa ẹ̀sìn ní ó bí wá?
Kí ló wá ẹ̀sìn yóò fi wá?
Wákà ni.
Wákà ni.
Ẹ̀sìn ní ó bí wá bọ̀dà láìra. Ẹ̀sìn ní ó bí wá bọ́dà láìra. Kò ní bí ọ́ bó ti rà sí, kò ní bí ọ́ bó ti tà sí, kò ní bí ọ́ bó san bí ò san o. Ẹ̀sìn ní ó bí wá bó. Wọ́n bá bẹ̀rẹ̀ gbogbo wọ́n ṣe wá sí.
Wọ́n bá tẹ̀lé gbogbo owó ṣe wá sí.
Wákà tí wọ́n máa dá ní.
Wákàtí wọ́n máa dá nìyẹn.
Ẹ̀sìn ni ó bí ọ́, ẹ̀sìn ni ó béèrè lọ́wọ́ rẹ̀ bó bá dà láìra.
Ẹ̀sìn yóò bèèrè lọ́wọ́ ẹ tó bá dà láríra.
Ọlọ́run ò ní bí ẹ bó ṣe tà sí.
Ọlọ́run ò ní bí ẹ́ bó ṣe tà sí.
Kò ní bí ẹ bó ti rà sí.
Kò ní bí ẹ́ bó ṣe rà sí.
Kò ní bí ẹ ayé rẹ̀ san àbí ò san, kò ní béèrè yẹn lọ́dọ̀ ẹ̀.
Kò ní bí ẹ́ báwo ni ayé rẹ̀ ó san àbí ò san, kò ní bí ẹ́.
Kí ni ó bí ẹ bó bá dọ̀hun?
Kí ni ó bí ẹ́ tó bá di ọ̀run?
Rahimahullah. Wala baka'akum. Khidmatan lil-Islam wal.
Tí bàbá dálẹ̀ ni.
Tí bàbá ṣe adáwọn dálẹ̀ nìyí.
Rahmatullahi alayhi.
Markaz làwà ń bẹ̀ yìí.
Mọ́kàsí làwọn wà ń bẹ̀ yìí.
A ní gbogbo ẹni tó wá markaz.
Gbogbo ẹni tó wá sí mọ́kàsí.
Kí la mọ̀ tí wọ́n ti torí markaz, tán ti torí ẹ̀dá markaz lẹ̀?
Kí la mọ̀ tán torí ẹ̀dá mọ́kàsí sílẹ̀?
Ṣé kò gbọ́ Lárúbáwá ni?
Ṣé kò gbọ́ Lárúbáwá ni?
Ó gbọ́ Lárúbáwá táwọn àfáà tán wí.
Ó gbọ́ Lárúbáwá táwọn àfáà táwọn wíwọ̀n yìí.
Allahu Akbar.
Hakika.
Allahu Akbar.
Hakika.
Títí di ìsìn, pòfẹ́sọ̀ wa ò tí lè kọrú nǹkan tí Shehu Bígọ́ rẹ̀ kọ kalẹ̀.
Títí di sí pòfẹ́sọ̀ ò tí lè kọ́ tí Shehu Bígọ́ rẹ̀ kọ kalẹ̀, wọn tí lè kọ́.
Allahu Akbar.
Ṣé bàbá ló kọ́ ẹ ní èdè Lárúbáwá?
Ṣé bàbá ló kọ́ ní èdè Lárúbáwá?
Ó tí tó.
Ó tí tó.
Allahu Akbar.
So bàbá kọ kalẹ̀, wọ́n ṣe yẹn kalẹ̀. A mú kí ni ìdí pàtàkì kò tí yé wa yí pé di ẹ̀sìn mú. Lárúbáwá tí mo ń kọ́ ẹ̀, kò gbọ́ Lárúbáwá kò fi mọ ẹ̀sìn, kò sì di ẹ̀sìn mú. Kìí ṣe pé mo gbọ́ Lárúbáwá ẹ̀yìn à ó lè gbédè tó àwòkò.
O lè gbé èdè tó àwòkò. Ìdí bàbá náà bàbá ṣẹ́kádà ń dá mọ́ká sílẹ̀ ní pé di gbọ́lọ́lọ́wọ́ kó fi di ẹ̀sìn mú kó gbẹ́sìn yẹn lé wọ́n bá bí ẹni ẹ̀sìn yẹn kó lè ṣàlàyé.
Sì fi mójútó ẹ̀sìn.
Fi mójútó ẹ̀sìn.
Sì fi ran ẹ̀sìn lọ́wọ́.
Fi ran ẹ̀sìn lọ́wọ́ kó gbẹ́sìn ga.
Léni Ọlọ́run tí wá ṣe àrí àwọn aṣáájú wa.
Lénìí. Àwa rí àwọn aṣáájú wa.
Èyí tí yá sí pé ẹ̀yìn ẹ̀kọ́ tí ó kọ́ wa.
Ẹ̀kọ́ tí ó kọ́ wa.
Tí a bá ní laysa bi insanin wala aqilin, ọ̀rọ̀ àwọn tó ti ṣáájú, ìtàn tó ti ṣáájú, ìtàn wọn jìnà. Ọ̀wọ́n là ń pa ìtẹ́lómi màmá wípé àwọn ó bú lágbájá ni, wọ́n ṣe kìíní ni. Ìyẹn jìnà. Èyí tó wà ń tò sí ẹ,
Tó wà ń tò sí ẹ,
ó sọ.
Ó sọ.
Ẹ gbọ́.
Tó bẹ nítòsí rẹ ó sọ.
Àwọn aṣáájú wa ló wà nílẹ̀.
Àwọn aṣáájú wa, bàbá wa ló wà nílẹ̀ yìí.
Ẹlòmí ò tí ẹ̀fẹ́ kan sọ̀rọ̀ wọn mọ́.
Ẹlòmí ò tí ẹ̀fẹ́ kan sọ̀rọ̀ wọn mọ́.
Ẹlòmí sì ní stature arúgbó.
Ẹlòmí kẹ̀kẹ̀lé stature arúgbó ló ní. Kò dàgbà rárá, àwọn ẹ̀ bá wọn yóò tó gbogbo èèyàn lójú lọ.
So, childish stature.
Àwọn bàbá wa yìí wọ́n ní childish stature.
Àmọ́ wọ́n dá markazi ilẹ̀, ó máa wọ búlù, àbó wọ búlù, Àbó gba fọ́ọ̀mù.
Ó gbà fọ́ọ̀mù.
Kò sí ẹnìkan tó ṣáájú bàbá wa Sheikh Muhammad.
Allahu Akbar.
Wọ́n dá mẹ́ta sílẹ̀, ó wọ kúrò, ó gba fọ́ọ̀mù, ó ṣe gbogbo ẹ̀. Kò sẹ́yìn kan tó ṣẹ́yìn bàbá tó jókòó yìí.
2 years.
72 years.
Ni wọ́n wá wọlé kéwú.
Kìí ṣe pé wọ́n fà wọ́n, kìí ṣe pé wọ́n fà wọ́n.
Wọ́n fà wọ́n tẹ̀tẹ̀.
Wọ́n fà wọ́n tẹ̀tẹ̀.
Wálé kéwú.
Wálé kéwú.
Kìí ṣe pé wọ́n wọlé kéwú láìkò ẹnì kejì wọn.
Ẹnì kejì bàbá wa tó jókòó yìí.
Tí wọ́n jẹ́ àbúrò fún wọn.
Tí wọ́n tún jẹ́ àbúrò fún bàbá wa tó jókòó yìí.
Náà ni bàbá wa Muhammad Rabi.
Bàbá Muhammad Rabi.
Ọmọ bàbá kan náà ni wọ́n.
Ọmọ bàbá kan náà ni wọ́n.
Allahu Akbar.
Lájí sùn.
Ọlọ́run kó fọ̀run kẹ́ wọn.
Ọlọ́run àpọ̀ tẹ́ wọn.
Àmín.
Kó máa pé wọ́n yìí ṣe ọmọ àfáńtẹ̀tẹ̀ wà o.
Kì í máa fi ṣe ọmọ àbáńtẹ̀ tẹ́wá o.
Wọ́n ti kọjá ọmọ ọdún 15.
Wọ́n jẹ́ ọmọ ọdún 15.
Wọ́n ti kọjá ọmọ ọdún 15.
Wọ́n kọjá ọmọ ọdún 15 wọ́n.
Bàbá akọ́kọ́ wọlé nígbà náà lọ́wọ́ ti kọjá ọmọ ọdún 15.
Bàbá wa Rábíù tí mo wí yìí,
Bàbá arákùnrin tí bàbá wá wí yìí,
ìwé làwọn padà wá tún wá lọ kà.
ìwé làwọn padà wá tó wá lọ kà.
Ẹni tí ó sì kàwé, ó ti jáde primary school kó tó wá Markaz.
Ẹni tí ó sì kàwé ó jáde primary school tó wá sí Markaz.
Primary school ń gbà yẹn, kìí ṣe ọmọ ń wọ kí ní ẹ máa gbé mọ́tò lọ.
Primary school gbà yẹn, Ìjọba wọn kí ni ẹ máa gbé mọ́tò lọ.
Ẹ máa gbé mọ́tò lọ.
Ẹ máa gbé mọ́tò lọ. Ìṣe bẹ́ẹ̀.
Ẹ máa lọ fi mọ́tò gbé wá láti school.
Ìṣe àwọn ọmọ ẹlọ fi mọ́tò gbé wá, ẹ fi mọ́tò gbé lọ.
Kìí ṣe
Ìṣe bẹ́ẹ̀.
Kódà àwa yìí tó yá sí pé ọmọ ọmọ la jẹ́ fún wọn.
Báwọn bàbá ti jẹ́ ọmọ fún wọn.
Nígbà táwa máa wọ primary school, a fọwọ́ sétí báyìí ni.
Bàbá bàbá máa primary school wọn fọwọ́ sí etí, bọ́wọ́ ẹ̀ bá dé tí lóòrò wọlé.
Kìí ṣe pé wà tó ṣe orí báyìí.
Ìṣe bọ́ọ̀lù wá ṣe báyìí.
Ó borí báyìí dáadáa dúró.
Ó kò ní ẹ tó dáadáa.
Ó wá fọwọ́ sí etí.
Ó wà fi ọwọ́ sí etí.
Ah, Alhamdulillah.
Alhamdulillah.
Nígbà náà.
Nígbà náà.
Ọwọ́ òdìkò tó bá tí wọ ọmọ ọdún 6,
Tó o bá tí wọ ọmọ ọdún 6,
kò lè lọ́mọ ọdún 6 pàápàá,
kó o lé ní ọmọ ọdún 6 pàápàá,
ó lè wọ primary school.
O lè wọ primary school.
Wọn àwá fẹ́ bẹ́ẹ̀ béèrè ọdún wo náà bí ẹ.
Wọn àwá fẹ́ béèrè ọdún wo náà bí ẹ.
Sáà ti fọwọ́ sétí.
Láti fọwọ́ ketí rẹ, tọ́wọ́ ẹ̀ bá ti ké ní gbogbo ọjọ́ orí tó ketí ìgbà náà ló tó wọlé. Àwọn tó kú ìyàtọ̀ ńgbà náà.
So ìyẹn bẹ́ẹ̀.
Ìyẹn bẹ́ẹ̀.
Wọ́n fi wá wọlé kí wọ́n fi jáde.
Wọ́n fi wọlé kí wọ́n fi jáde.
Ìdádí.
Ìdádí.
Ìtìdáyí.
Ìtìdáyí.
Ìdádí.
Ìdádí.
Thanawi.
Thanawi.
Ní markazi. Lágbà táwọn wà ní markazi.
Nígbà tí wọ́n wà ní markazi.
Markazi ò tí dé ìdádí.
Markazi ò tí dé ìdádí.
Ìbtìdáyí ni.
Ìbtìdáyí ni.
Àmọ́ ìbtìdáyí yẹn kìí ṣẹgbẹ́ sánáwì.
Àmọ́ ìbtìdáyí bà náà ìṣẹ̀gbẹ́ sánáwì. Sí.
Ìbtìdáyí yẹn lẹ́lòmí ni wọ́n gbé lọ mọ́sárì.
Ìbtìdáyí yẹn lẹ́lòmí ó gbé lọ mọ́sárì.
Òun náà ń gbé lọ mọ́sárì.
Òun náà ń gbé lọ mọ́sárì. Nígbà náà.
Tó bá dé mọ́sárì.
Tó bá wá dé mọ́sárì.
Yóò wá lọ kojú ìdánwò.
Yóò wá lọ kojú ìdánwò. Pẹ̀lú ìtìdáyí tó gbé jáde bí.
So yóò máa là wọ́n.
Àtúwá là wọ́n.
Rahmatullahi ala Sheikh Ali.
Iṣẹ́ Sheikh Adam nìyẹn o.
Iṣẹ́ bàbá Sheikh Adam ni.
Rahmatullahi alayhi. ليس بإنسان ولا من لم يعي تاريخ في صدره ومن وعى أخبار من قبله أضاف
Ẹni mo fẹ́ fàyọ́ bẹ̀ ni pé wọ́n wà ní pẹ̀lú wa.
Bàbá wa náà wọ́n jẹ́ owó àmì kí àwọn àkọ́kọ́ tó wọ búlù tí bàbá kọ́ fúnra wọn, ó wà ní pẹ̀lú wa.
Ọlọ́run má ṣe pa wọn.
Àmín.
Ó jẹ́ ká rí wọn pẹ́.
Ọlọ́run jẹ́ ká rí wọn pẹ́, wọ́n má ti lọ. Torí máa bá wọn ní ìsìn tí bàbá máa gbọ́ nígbà tó tẹ́tẹ̀ lórí òṣùwájú ẹ̀ lórí.
So ìyẹn bẹ́ẹ̀.
Ìyẹn bẹ́ẹ̀.
Lójú wọn.
Lójú wọn.
Markaz wá wọ ìdádí.
Markaz wá wọ ìdárí.
Ó kúrò ní tìdáyí.
Ó kúrò ní ìdárí.
Ó wọ ìdádí.
Ó wọ ìdárí.
Ó wọ sánáwì.
Ó wọ sánáwì.
Àwa wà bẹ́ẹ̀, bàbá wa dá díplọ́mà kalẹ̀.
Bàbá wa dá díplọ́mà kalẹ̀.
Àwọn náà ni wọ́n kọ́ wà náà tó gba ṣàádà díplọ́mà.
Bàbá wa tó jókòó iná kọ́kọ́ wà nínú àwọn tó gba ṣàádà díplọ́mà.
Allahu Akbar.
Díplọ́mù yẹn bàbá fún wọn ṣàádà.
Bàbá fún wọn ṣàádà díplọ́mù.
Pé wọ́n ti jáde, wọ́n ti tó nǹkan, wọ́n ti ń ṣe nǹkan.
Wọ́n jáde, wọ́n ti ṣe nǹkan.
Ẹ jẹ́ fún wọn ní ṣàádà tí mo fẹ́ fún wọn.
Jẹ́ fún wọn ṣàádà tí mo fẹ́ fún ọ yìí.
Àlàálíyà.
Àlàálíyà.
Àdìplọ́mà àlàálì.
Àdìplọ́mà àlàálì.
So bàbá Ṣàdé, bàbá ṣe kí ló ń jẹ́ díplọ́mù.
Bàbá wa ṣe kí ló ń jẹ́ díplọ́mù.
Èdè wo ni?
Èdè wo ni?
Ó wà nù tírà.
Ó wà nù tírà.
Lọ wá yẹn náà.
Lọ wá yẹn náà.
Wọ́n wá ṣe bẹ́ẹ̀ wọ́n fún wọn.
Wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n fún bàbá wa tó jókòó sí wáyé yìí.
Ìyẹn la wá tẹ̀lé.
Ìyẹn la tẹ̀lé.
Nígbàtí bàbá papòdà.
Nígbàtí bàbá ṣe Ádámù wá papòdà.
Rahmatullahi alayhi.
Wọ́n fún kálukú ní àwọn tó jọmọ lẹ́yìn wọn.
Àwọn tó jọmọ lẹ́yìn wọn.
Biman fihim ana.
Tí bàbá náà ń jẹ́ kan nù wọn.
Sheikh Adam wá fún wọn ní àwọn tó ń fún ní ṣàádà dìplọ́mù yìí.
Àwọn kan fún ṣàádà
yàtọ̀ sáwọn bàbá ta wí.
Yàtọ̀ sáwọn bàbá ta wí yìí.
Pẹ̀lú ibẹ̀ lọ kọ nǹkan wá.
Pẹ̀lú kí ẹ lọ kọ nǹkan wá.
Àfáàsúlẹ̀ wà mẹ́.
Bàbá wa Suleiman Sàrújì àwọn náà wà bẹ́ẹ̀.
Báṣù tí wọ́n ní kán kọ.
Báṣù tí wọ́n ní kán kọ, ìsáàṣì wọ́n ní kán ṣe.
Tí wọ́n ní Asalibul Waz.
Tí wọ́n ní Asalibul Waz.
Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Ọlọ́rọ̀ wọn kalẹ̀.
Wọ́n ní bẹ́ẹ̀ ni.
Fàkísà ládálíkà.
Máa mọ̀ yóò lọ.
Àkọ́kọ́ gbé gbúrú University of Ìlọrin.
Agbègbè lọ sí University of Ìlọrin.
Káwọn ọmọ wa máa gba díplọ́mù.
Káwọn ọmọ wa máa gba díplọ́mù yẹn.
Bákan méjì náà ni, nígbà táàrí kí wọ́n gbà wọn, àwọ́ náà sáṣẹ́ àrí fún wọn.
Nígbà táàrí kí wọ́n gbà wọn, àwọ́ àwọn ọmọ ti á sí àrí fún wọn.
Wọ́n lọ.
Wọ́n lọ.
Wọ́n lọ.
Wọ́n lọ.
Wọ́n dé.
Wọ́n dé.
Àwọn kan sì kù lọ́hùn.
Àwọn kan sì kù lọ́hùn.
Inú àwọn tí wọ́n jìjọ lọ tí wọ́n kù lọ́hùn, àwọn tó dénú wọn.
Àwọn tó dénú wọn.
Òun ni Akínwùmí.
Ni Akínwùmí.
Àbí? Ó gba masters bọ̀.
Ó gba masters bọ̀.
Láti Azhari.
Láti Azhari.
Masha Allah.
Táàbá máa sọ̀rọ̀, àwọn èèyàn rò pé a lọ́rọ̀ sọ.
Táàbá máa sọ̀rọ̀, àwọn èèyàn máa bí àlọ́rọ̀ sọ.
Kí la rí ṣe?
Àbí kí ni a rí ṣe, kí ni wọ́n ń ṣe?
Àbí kí ni wọ́n ṣe?
Àwọn kan wà lọ́hùn ní ìsìn tán jìjọ lọ.
Àwọn kan wà lọ́hùn ní ìsìn tán jọ lọ.
Táwọn dúró.
Táwọn dúró.
Wọ́n parí doctoral, wọ́n parí PhD l'Azhari.
Wọ́n parí PhD l'Azhari.
Tí professor rẹ̀
Pòfẹ́sọ̀ rẹ.
Tó fẹ́ fi ṣe fáàrí.
Tó fẹ́ fi ṣe báàrí.
Àbí masters rẹ tó fẹ́ fi ṣe fáàrí.
Àbí mástà ẹ̀ tó fẹ́ fi ṣe báàrí.
Tó bá lè lọ Zaria rí.
Tó bá lè lọ sí Áfíà rí.
Ọ̀gbọ́.
Kó lọ rí kó bọ̀ rí.
Kó lọ rí kó bọ̀ rí.
Ó lọ rí kó bọ̀ rí.
Àmọ́ ń gbà ní ìsìn àwa ni a University of Ìlọrin yẹn, kò sí nǹkan tó kọ̀ fà lójú àwọn bàbá yìí náà kí wọ́n di ká ní university ní Markaz.
Kò sí tó kọ̀ fún wa bá ní yunifásitì ní Markaz tiwa.
A sì ti bẹ̀rẹ̀.
A ti bẹ̀rẹ̀.
Ìjọba ti fún wa.
Ìjọba ti fún wa.
Níwèé ẹ̀.
Níwèé ẹ̀.
Láṣẹ.
Láṣẹ.
Ẹ bẹ̀rẹ̀ university.
Ẹ bẹ̀rẹ̀ yunifásitì.
Allahu Akbar.
Aláwọn kàwádìrì tó lè ṣiṣẹ́.
Aláwọn.
Àwọn tó lè ṣiṣẹ́ aníwọ̀n.
Kàkátìrà.
Wọ́n ká aṣọ.
Táà ní wáńtà.
Táà ní wọ́n ta.
Òun ni ó ti wà ńlẹ̀ o.
Ó ti wà nílẹ̀.
Ẹ lọ rí ẹni tó bá fẹ́ wọ yunifásitì yẹn nígbàtà bá ní ẹ máa bọ̀, ẹ wá kéwú. Ẹlòmí ó máa rò pé akéwú olónìí ni máa ké, èmi tí mo ti jáde. Ìjáde rẹ̀ ò tí túmọ̀ kankan.
Ìjáde rẹ̀ kò tí ì túmọ̀ kankan.
Ìwọ wọnú kíní ìwá.
Wọ́n wọ mẹ́wàá.
Wọ́n á gbó ẹ jùkùjùkù.
Wọ́n á gbé
Bí ọ kéwú gangan. Bí ọ rẹ̀ gẹ́gẹ́.
Ní pí ọ kéwú gangan.
Ní pí ọ kí ó gangan.
Ní ìdààmú wàhálà.
Tẹ̀bá ráwọn tó wà ń di ẹ̀.
Ẹ bá rí àwọn tó wà ní ẹ̀.
Àwọn ẹni tó bá fẹ́ béèrè, tó fẹ́ ṣèwádìí.
Ẹ̀ tó bá fẹ́ ṣèwádìí.
Ọ̀nà ṣí fún.
Ọ̀nà sí fún un.
Pẹ̀lú ògùn Ọlọ́run, by April
Pẹ̀lú òkú ọlọ́pàá yé pì.
Ta fẹ́ bọ́ sí, Wọ́n máa gbà wọ́n wọlé.
Ta fẹ́ bọ́ sí yìí. Wọ́n máa gbà wọ́n wọlé.
Markaz University.
Markaz University.
Ó ti wà nínú pọ́tà JAMB.
Ó ti wà nínú pọ́tà JAMB.
Allahu Akbar. Arabic and Islamic Training Center.
Kò pọn dandan kó jẹ́ ọmọ Markaz.
Markaz.
Kìí ṣe dandan kó jọ Markaz o.
Ìṣẹ́nà tó jẹ́ ọmọ Markaz o.
Tó bá lè meet àwọn requirements.
Tó bá lè ní ìtẹ̀ àwọn requirement wọn.
Bismillah.
Bismillah máa bọ̀.
Àwọn bàbá wa Muhammad Raji Suleiman.
Àwọn bàbá Muhammad Raji Suleiman.
Adama Allahu hayatahu.
Inú ìtọ́lọ̀ ní pé kí wọ́n rí ṣe.
Nínú nǹkan tí Ọlọ́run ní kí wọ́n rí ṣe.
Post ẹ̀yìn àkọ́bí.
Àkọ́bí.
Tí àwọn bá bí.
Téèyàn bá bí.
Ìwòkọ́ṣe làwọn ọmọ tí ó tẹ̀lé.
Ìwòkọ́ṣe làwọn ọmọ tí ó tẹ̀lé wọ́n máa wò lára rẹ̀.
Tí ò bá dá.
Tí ò bá dáa.
Àwọn tó wà lẹ́yìn ò ní dá.
Àwọn tó wà lẹ́yìn ò ní dáa.
Tó bá dá.
Tó bá dáa.
Àwọn tí ó máa bọ̀ lẹ́yìn ò dá.
Àwọn tí ó máa bẹ̀rẹ̀ lẹ́yìn náà ló dáa.
Allahu Akbar.
Ẹ̀ńgbà tí dídá táwọn dá.
Dídá tí bàbá wa yìí dáa.
Ní marhala ìdájí tẹ̀lé.
Ló fi wá di pé stéèjì ìdájí náà wá tẹ̀lé.
Ní marhala tòjí tẹ̀lé.
Ìtọ̀jú náà tó wá tẹ̀lé.
Marhala diplom tẹ̀lé.
Ìdíplọ́mà náà tó wá tẹ̀lé.
Marhala jami'a tó wá tẹ̀lé.
Wá dé wá ní tó wá yunifásitì. Dídá tí àwọn tó wà Wọ́n dáa lójú ẹ̀mí wọn.
Allahu Akbar.
Alhamdulillah.
Ló jẹ́ kí àwọn tó wà lẹ́yìn wọn náà bẹ̀rẹ̀ sí dáa, kí gbogbo tó wà lẹ́yìn wọn bẹ̀rẹ̀ sí láti yọrí.
Tó lásìwájú lọ́dọ̀ wa.
Alhamdulillah.
Masha Allah la quwwata illa billah.
Alhamdulillah.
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 So lé ní wọ́n wà pẹ̀lú wa.
Wọ́n wà pẹ̀lú ọ̀gá wa náà wà pẹ̀lú wa.
Àwọn ni wọ́n àwẹ̀ dógún lè ní.
Àwẹ̀ ogún lè ní.
Allahu Akbar.
Ogún tó dà yẹn,
Ogún tó dà yẹn,
àti kó ìdá méjì
àti kó ìdá méjì
nínú 30.
nínú 30.
Ìdá méjì ta kó yẹn,
Ìdá méjì ta kó,
òun ni gbogbo dáadáa ìtẹ̀ tí wọ́n ń.
Gbogbo dáadáa tó wá ń lékún sí i.
Alhamdulillah.
Adúgbò lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Wọ́n àwọn ni wọ́n ṣàdúwà fún wa, á ṣàdúwà, wọ́n kírun fún wa, á bọ́rọ̀ ọ̀hún ti rí ni.
Gbogbo ẹ̀mí jẹ́ nìyẹn, wọ́n ṣàdúrà fún wa, wọ́n fi fún wa.
Subhanallah.
وبحمده سبحان الله العظيم. سبحان الله وبحمده سبحان الله العظيم. كلمتان خفيفتان على اللسان، ثقيلتان بالميزان، حبيبتان إلى الرحمن. سبحان الله وبحمده سبحان الله العظيم.
Rabbana, Rabbana taqabbal minna.
آمين.
Ẹgbẹ́ gbogbo akẹ́kọ̀ọ́ lọ́sọ̀dọ̀ Ọlọ́run ọba
الحمد لله.
lẹ́ẹ̀kan sí i.
الحمد لله.
Ẹgbẹ́ awọ́pẹ́ wa ní láwà ní.
الحمد لله رب العالمين.
Àtẹ̀yẹ àtẹ̀yẹ ìjọba tí wọ́n ń wá sí owó wa. Ilé wà dáadáa.
حمدا وشكرا سرا وجارة لله رب العالمين.
Ọlọ́mọdé àgbọ̀pọ̀ wa ó sì ti sọ wáyé làkí ìṣàkà bàdà ìbàṣẹ́là lẹ́yìn ìṣàkà ètò láàbí ìyàwó. Ọpẹ́ tí bàbá wa àgbà tó fi sí wa lẹ́nu ní gbogbo àlékún ní ọ̀jẹ̀ kí wọ́n ká àsìkò pé lórí wa. Ẹlòmíì ìlú ìdìbò ilé ìlú tó dá ó ti pín níwájú ẹ̀. Àmọ́ níwájú bàbá wa kò pín, ó ń lọ síwájú lẹ́yìn wọn náà kò pín, ó ń lọ síwájú àdúgbò ọlọ́wọ́ bá.
الحمد لله. الحمد لله.
Ọlọ́run fi ọpẹ́ wa iná ọba fi ṣe ìkẹ́ àti ìgẹ̀ fún olórí wa, fún bàbá wa tó fún wa bí ọ̀tọ̀ ní bàbá ó fi fún ẹ ní ìbàrà tí ó jẹ́ bí ìbọn bàbá tó fún wa bí lẹ́nu tó jẹ́ ká dé ènìyàn tó jẹ́ tí wọ́n ń tọ́ka sí àlọ́dọ́gbọ́n bàbá tí wọ́n lẹ́sọ̀ọ́ rí.
آمين.
Agbófin náà yẹn ìdílé ara fàyà àmì àmì lónìí bàbá wa ti náà ó ọlọ́sìn ìrírí àìlèṣe àìlẹ́sàn. Gbogbo àwọn tó tó di ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Lẹ́yìn tó nígbà tí lẹ́yìn ẹ̀ ìtọ́wọ́ parẹ́. Ìjọba ìjọba